Máa pe àfáà wa Isa àbí Musa ni Musa tó àwọn náà máa fún wa ní opening prayer ká fi bẹ̀rẹ̀ àlùmọ̀ kan ti kí alukuran, but according to the program ọ̀làdì fún wa ní opening prayer, so bismillah.
Sáré Karim, ẹ jẹ́ kí a dìde fún àdúrà. Subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar
Allahu akbar.
Allahu akbar
Allahu akbar.
Allahu akbar
Allahu akbar.
Wala hawla wala quwwata
Wala hawla wala quwwata
illa billahil aliyyil azim.
Illa billahil aliyyil azim.
Subhanallah
Subhanallah
walhamdulillah
walhamdulillah
wala ilaha illallah
wala ilaha illallah.
Allahu akbar
Allahu akbar.
Allahu akbar
Allahu akbar.
Allahu akbar
Allahu akbar.
Wala hawla wala quwwata
Wala hawla wala quwwata
illa billahil aliyyil azim.
Illa billahil aliyyil azim.
Al-Fatiha. Alhamdu
lillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim
ghayril
maghdubi alaihim waladdallin. Àmín.
Ẹ sọ pé àmín. Fojú sunkún ọmọ o. Ẹ̀yin bàbá wa ẹni wáyà tí o, ẹni fojú sunkún ọmọ o. Látẹnu bàbá wa wọ́n ní ká kí rọ́bànà kan fún gbogbo wa. Bisimilahi rahman rahim. Rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.
قرآنه فإذا قرأناه فاتبع قرآنه ثم إن علينا بيانه. بسم الله الرحمن الرحيم. الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى.
إن هذا لفي صحف الأولى صحف
إبراهيم وموسى.
Ẹ bá gbé Ọlọ́run bá tóbi. Inna لفي صحف الأولى وموسى.
Òun ló yẹ wá kámi àgé òun ní màtábọ̀sí onílé wọn. Àbòsí wọ́wé ìwé báyé jẹ́ kó ewu ló yẹ wá kámi àgé òun ní mọ́tàbọ̀sí onílé wọn. Àbòsí wọ́wé ìwé bojú.
It's me, Fatih Agbeyemi. I am ready to read Surah Rahman, verse 1 to 18.
We can't hear you. Put microphone in your mouth.
إن علينا جمعه وقرآنه فإذا قرآنه فاتبع قرآنه ثم إن علينا بيانه. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. خلق الإنسان من صلصال كالفخار وخلق الجن من مارج من نار فبأي آلاء ربكما تكذبان. رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان.
Allah. Bàbá ẹgbẹ́ Ọlọ́run bá tóbi. Rabbil mashriqi wal maghribi fàbí ayé aláì. Rabbikum
Kùránù rọ́bì, Kùránù rọ́bì, Kùránù rọ́bì,
Bàbá mi gbé àdúrà jáde lára ọmọ náà. Aláàgbánu rọ́ọ̀bì.
Kúlẹ̀ àná rọ́bì.
Kùránù rọ́bì, Òdàwánú.
Wọ́n ṣáájú wa wá síbí lẹ́nu.
Allah wa salam.
Àtúbọ̀ máa rí yín pẹ́ bàbá.
Allah wa salam.
Ẹ pẹ́ fún wa. Tó fi àkókò yìí náà dúpẹ́ lọ́wọ́ ìmáàmù wa Mọ̀súrò àti iná ìbí wípé ọ̀nà tó ń gbà di ti ọkọ̀ náà, Ọlọ́run ò jẹ́ ó dàrú mọ́ Ọlọ́run kò dẹ̀ ní dàrú láéláé.
Alhamdulillah.
Ìfẹ́ tó wà láàárín wọn tí wọ́n fi ń lo ọkọ̀ náà, Ọlọ́run á jẹ́ kó túbọ̀ máa gbòòrò sí i.
Àmín ya Allah.
A tó fi àkókò yìí náà dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ dáwà ọkùnrin lóbìnrin fún gbogbo ìrànlọ́wọ́ lọ́tùn lósì, ìnáwó ni nínára ni láti rí pé dáwà ń jẹ́ orúkọ tó ń jẹ́ dáwà. Dáwà náà ojú yóò ní tì ìlú dáwà náà. Èrè dáwà ẹ̀ pẹ̀lú ẹni tó máa jẹ́. Àwọn Ọlọ́run á bá yín wá àwọn ọmọ yín.
Àmín ya Allah.
A tún dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa torí láìsí àwọn náà ìrìn náà ó kù díẹ̀. Gbogbo wọn ṣe ń rìn náà kò ní rẹ̀ wọ́n.
Igi kan ò lè dágbó ṣe.
Wọ́n á máa rí ṣe, wọ́n á máa rí ná. Lágbára Ọlọ́run wọn tó fi ń ṣe bàbá Ọlọ́run á túbọ̀ máa fún wọn sí. So a máa lọ́la bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Rahman rahim maliki yawmidin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin. Àmín. Tọ́ lórí pé mọ̀lúdà fẹ́ ṣe lénìí àti ń ṣe mọ̀lúd tipẹ́tipẹ́, àdẹ̀ tí ìṣaláì má ṣe mọ̀lúd, àìnílẹ̀ má ṣe mọ̀lúd náà Ọlọ́run jó ṣẹlẹ̀ sí wa. Àti wá ń ṣe mọ̀lúd náà, kálukú tí mo bá ṣe ń ṣe, tá a bá ń ṣe mọ̀lúd a máa ń ṣe àwọn alálàájì mọ́ ni tá a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a lọ sí Mẹ́kà alágbára Ọlọ́run.
Alájì.
Gbogbo ìgbà tá a bá ń ṣe àbọ̀, tá a bá ń ṣe mọ̀lúd náà bí náà, a máa máa rá àwọn ọmọ ẹgbẹ́ dáwà tó máa máa lọ sí àjì, wọ́n lè máa ṣe ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá tẹ̀sẹ̀ wa ò lè ní sí nínú àjì náà. Lọ́la wàlá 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 kúwàtà ìlà àbílà.
Allahumma ya Rabbi.
Sọ̀lì àlá Muhammad.
Wasaid saadati.
Nàbí Muhammad.
Wasaid saadati.
Nàbí Muhammad. Ya salli wa sallimu daiman abada ala habibika khairul khalqi kullihim.
La ya مولاي صل وسلم
Daiman abada ala habibika khairul khalqi kullihim.
أبدا على حبيبك خير لأهلك كلهم محمد سيد الكون
Muhammadu Sayyidu kaunayni wa sakanayni. Muhammadu Sayyidu kaunayni wa sakanayni.
محمد سيد
Léwà lè fàrè kẹ́ni mi.
Kọ́ni uribi wa mi ni ọjọ́ mi mọ́wúlá yasọ̀ ni wọ́n sẹ́lẹ̀ dáìmọ̀ ní abàdá àlá bíkà àìrọ̀lẹ́ àìkè kò lè ní.
دائما على حبيبك خير لأهلك كلهم محمد
Ya Rasulullah, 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 Ya Rasulullah.
أحمد مصطفى Murtada Mọ́nsọ̀rọ̀ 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 Mọ́sítàfà Adi Nadi Assalatu wassalamu alaika ya Rasulullah. Assalatu wassalamu alaika ya
Allah and Rasulullah comes your mother. Who next your mother? Who next your mother? And then your father. 'Cause who used to hold you and clean you and clothe you? Who used to feed you and always be with you when you were sick, stay up all night, holding you tight? That is right, no other, my mother. Who should I take good care of, giving all my love? Who should I think the most of after Allah and Rasulullah comes your mother. Who next your mother? Who next your mother? And then your father. 'Cause who used to hear you before you could talk? Who used to hold you before you could walk? And when you cried, who wiped your tears, knows your fears? No one but your mother, my mother. Who should I stay right close to, listen most to, never say no to, after Allah and Rasulullah comes your mother. Who next your mother? Who next when you cry? Who wiped your tears, knows your fears? Who really cares? My mother. Say Alhamdulillah. Thank you, Allah. Thank you, Allah, for my mother.
Takbir.
Attention for us. I still like to address this speech maybe a few minutes back, because these are the kind of things that we've been lecturing upstairs, and I deliberately lecture on parents, and I told the children that I really want to know their mind towards their parents. 90% of them says what our little sons is just saying now. I want our parents to please let us give time, care for our children. They need us. Sometimes parents will be on their phone and it is time for breakfast. And the only thing the mom will say, go and take bread and butter. That's okay for you. But what are we doing with the phone? Nothing. Even some parents, their salat is their Facebook. Their salat is their Instagram. The first thing that they do when they wake up, even to say Alhamdulillah to the Almighty that created them, but the only thing they can do is just to be on their phone. Children are not happy. Some children said, even at dinner time, their parents don't give them time. They can tell them that, oh, just go and find something. All what Moses have just said now, it is what 70, 80% of our children said upstairs. And I know it's not only here, it's everywhere. Children are experiencing it. How are we going to know more about our children if we are not close to them, if we didn't create time for them? We shouldn't let work take 90% of our time, and then the remaining 10% should be on the phone. Please, parents, they need your care. The children really, really need our care. Even the fathers, sometimes they will want to talk to their father. Oh, please, can you go and talk to your mommy? I don't have time now. I want to watch football, or I want to do something. I want to text. Please. It is very good for children to be our surrounding. You will know what and what is bothering them. When the children are telling me a lot of things upstairs, It's just imagine. It's something that I can't even imagine. They really need us. Be very close to our children is the most important thing in life. Assalamu alaikum.
Hatta yuhibbu la yuhibbu li nafsu rawahu li Bukhari wal Muslim. Tó bá wa sọ nìyẹn o. Only love your brothers and sisters what you love for yourselves. Mélòó mélòó tá a bá kó 100, ǹjẹ́ a lè réèyàn mẹ́sàn-án tó lè ṣe? Okay. None of you, the Prophet Muhammad sallallahu alaihi wasallam, peace and blessing of Allah upon him, said, none of you will believe until you love your brothers and sisters what you love for yourself. Èmi kọ́ mo sọ o, ta ló sọ? Òjíṣẹ́ Muhammad, ẹ̀yin bá náà Muhammad. One, there are five principles and guidelines as follows. The first one is golden rules. Second, accepting the truth. Third, flaws in others. What do you understand by the flaws in others? That is a fault, mistakes and weakness, especially one that happens while something is being planned or made, or that causes something not to be perfect. Fourth, hazard, envy, and gipta, jealousy. Méjèèjì yìí a máa ń gbé síra wọn ni, àwọn jealous mi ni, òun envy mi ni, kò jọra o. Ànábì ní kò jọra.
Sallallahu alaihi wasallam.
The final one is beyond translation. The golden rules, Rasulullah sallallahu alaihi wasallam said, speak good or keep silent. Speak good or keep silent.
قال رسول الله صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت. صلى الله عليه وسلم.
Only to control our speech is a very important aspect in manifesting our belief. Also, it is important for our spiritual development. If person wishes to say something, then if that speech is good and will surely be rewarded for, let them say it. And if not, then let him keep silent. Ó ní kò ṣe kí ni? Ṣùgbọ́n àwa ò ní í gbà asáàrí kan sọ ni tó máa kó bá wa, Ọlọ́run ní kó bá wa o. Ànábì ní ká máa sọ dáadáa, káfẹ́nu wa máa wí dáadáa, pàápàá kó tó jẹ́ mùsùlùmí. Torí pé ó ní none of you will believe. Kò sẹ́ni tó máa jó onígbàgbọ́ àfi tó bá ṣe kí ni tó bá fẹ́ràn ọmọ yẹ lọ́kùnrin, lóbìnrin, níjọ ni, lọ́mọdé ni, lágbà ni, ó jẹ́ mùsùlùmí kò jẹ́ mùsùlùmí ni. In humanity, even not Muslim or non-Muslim, just love them what you love for yourself. And if not, only keep silent. Whether it is apparent that the speech is haram, that is forbidden, or makruh, dislike, or even mubah, permissible. It is said that the permissible speech is to be left and avoided, and rather is preferred to keep silent in this situation out of fear that it may turn into something which is haram. Tó bá ti mọ̀ ìpín tó fẹ́ sọ yìí ń kọ́, ọ̀rọ̀ tí ò dá ni, ọ̀rọ̀ tí ò lè gba aládá lórí ẹ̀ ni, ó ní ṣe kí ni sàrà dákẹ́ gbé mi, má sọ kankan. O ò lẹ́bi lórí pé o ò sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá sọ làkóbá wà nínú ẹ̀. Ọlọ́run ní jẹ́ ká sọ tó máa kó bá wa. Tá a bá ní afẹ́ ṣe bí ànábì ṣe ń ṣe sallallahu alaihi wasallam, afẹ́ ṣe ìjísẹ́ ànábì ni, afẹ́ jọ afẹ́ fi wà jà ànábì nù sallallahu alaihi wasallam ni, afẹ́ gbogbo nǹkan láyè yìí, àfi ká ṣe ní tó bá fẹ́. Ní tó ń ṣe bó ṣe ń ṣe ìjà lè ṣe é.
Ìjọ fi ń túmọ̀ wa lórí kò ju yẹn lọ. Ọ̀rọ̀kọ́rọ̀ ẹlòmíì, ọ̀rọ̀ ẹnu ẹ̀ òun ló fi tú ẹgbẹ́ tí ò yẹ kó tú. Ọ̀rọ̀ ẹlòmíì ni ò fi sínú ẹgbẹ́ dèní, ọ̀rọ̀ ẹnu ẹ̀, torí pé kò ní gbà ni. Ànábì Muhammad sallallahu ó ní be generous to your neighbors and be generous to your guests. This is something that has been neglected a lot of times, especially by the Muslim in the West. Generosity. The Prophet Muhammad said, let him be generous to his neighbor and let him be generous to his guest. Be generous to yourself, be generous to your neighbors, be generous to your imam, and be generous to everybody. Going further, accepting the truth. Accepting the truth. Is it possible to be better than someone else? There is an authentic narration mentioned in Al-Hakim where a companion asked Prophet Muhammad sallallahu alaihi wasallam, you have seen what bestowed upon me from beauty. Gbogbo àníyàn yé. And because of the beauty that has been bestowed upon me, I don't like anyone else to look better than me. Is it arrogance? Or is that transgression? Ṣé gbéraga nìyẹn àbí ẹ̀ṣẹ̀? Ẹ dá mi lóhùn. Ànábì ní kò jọ, ó ní kì í ṣe sallallahu alaihi, Ànábì ní kì í ṣe gbéraga, ó ní kò dẹ̀ ń ṣẹ̀ṣẹ̀. Ànábì ní tó jẹ́ ìgbéraga àtẹ̀ṣẹ̀ òun ní pé the Prophet Muhammad responds saying no, that's not transgression and that's not arrogance. What is arrogance and transgression is to reject the truth when faced with it. Òdodo, òótọ́ leléyìí, ó wá kọtí, ó ní gbọ́, ò ní gbà, á ní tiẹ̀ tiẹ̀ ló máa yí ẹ̀. Ó ní tó ń kẹ́yìn ẹ̀ náà àbí kò sí. Kólé mọ́ ní alẹ́ àfáàní wáyé bùkẹ́ ọ̀jẹ̀ kan bùkẹ́ sólè jalali wal ikram. Ó ti gbàgbé pé kò sí tí ò ní tán láyé àfọlọ́ Ọlọ́run bá ọba àti wà tẹ́ẹ̀dá bá wà kú. Only is to reject the truth when faced with it and to look down on people. That is arrogance. To look down on people. Ẹ bá rí èèyàn tó bá lóun jẹ́ ìmáàmù tí ó sọ̀rọ̀ tó dá lẹ́nu, tó kàn máa wò máa look down, àbí olóhùn olórí ìjọ, the end ẹ̀ kò ní dáa. Yóò kàn ṣiṣẹ́ sílẹ̀ fẹ́ lómi jẹ ni, àti pé kì í ṣe àyè ẹ̀, opportunity lórí tó bá yá àwọn tán ní nǹkan wọn á padà gba nǹkan wọn. Fa in kana ayra jazaha, fa in kana ayra jazaha, fa in kana sara jaza, sara jaza. Ó lẹ́nìkan ní ṣe lè kó gbẹ̀sán bí o, ẹnìkan sì ní ṣe bí kò ṣe kí ni gbẹ̀sán rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti dájọ́ rú láti àárọ̀ títí dọjọ́ alẹ́, bó bá kù ṣẹ́jú kan, Ọlọ́run bí wàlá. Tó bá kù ṣẹ́jú kan, Ọlọ́run ó kúkú bí. Ìwọ tó ti fi ọ̀rọ̀ inú dàrú, ìwọ tó ti fi wà dàrú, ìwọ tó ti fi agbára dàrú, ìwọ tó ti fi owó dàrú, ìwọ tó ti fi pé ẹ ẹ gírímọ̀nkáì tó ti fi dàrú, Ọlọ́run ó bí ẹ. O lè jẹ́ gùn. Flaws in others, that is the mistakes.
Another part of loving your brothers and sisters, what you love for yourselves, is really pushing to the person to seek to rectify the flaws, the mistakes of others. Sometimes, when we see mistakes from others, instead of hoping, striving, and working towards rectifying their difficulties and mistakes, we actually exploit them. We take the advantage of them and make ourselves feel better. Ṣé gbọ́ mi lágbọ́yé? This is actually a disease in the heart that we need to see someone to do something bad in order for us to feel good. Rather, we should fix their problems and love for them to be able to grow in their relationship with Allah. Hazard and Gipta, that is envy and jealousy. Hazard, that is envy, is where you see something good in someone, and not only do you want it, but you want them to lose it. Ṣé kí yẹn ló common jù? Whereas Gipta is you, that is a Gipta, jealousy, is you see that good in someone else and you want it, but you want it without them losing it. So if we feel like we want someone else to lose the good that they have, then that's actually a problem in our belief. In the way that we look at our brothers and sisters, it is a problem in our love for our brothers and sisters, and it is contradictory. Beyond translation, Anabi Muhammad says true belief, because we shouldn't say that someone that does not attain this situation is no longer a believer. They are a believer, they just haven't reached the high level of faith. The high level of faith. Ìgbàgbọ́ wọn kò tí ì ṣe kíni. Therefore, for the persons to receive the true faith, they have to love their brothers and sisters in humanity, Muslim or non-Muslim. What they love for themselves, there is a very high level of spirituality and selflessness the true believer should seek. Now, finally, another characteristic of this translation is wanting the brothers and sisters to have what you have, and even better. This doesn't let us feel the scarcity madness, and part of that is that it is a manifestation of us realizing that Allah is endless in His bounty. Sometimes, when you look at the others have, we have that disease to make sure that, to make us think that if they have it, we can't have it. However, Allah subhanahu wa ta'ala is endless in His bounty and endless in His generosity, even infinity in this quality. Allah can give, Allah can take as places. So it shouldn't make a difference if someone else has something as well. Then holding yourself accountable is also an essential characteristic. You hold yourself accountable and question yourself about your feelings towards your brothers and sisters or humanity. And why you feel that way? Because it's a principle that we love and we know that Allah can give and He is bountiful and not by anything else. May Allah subhanahu wa ta'ala to purify our characteristics and forgive us for our sins and our shortcomings, and to help us love our brothers and sisters what we love ourselves. This is how the examples of Prophet Muhammad should be, because they are timeless, amazing, beautiful, and expansive wisdom that should stick with us and affect us with the way we look at life and the way we deal With others. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatimi lima sabaqa nasiril haqqi bil haqqi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, a fi ọpẹ́ fún Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ bàbá wa yìí pé Ọlọ́run á jẹ́ kí a máa rí wọn pẹ́. Ẹ bá mi ṣe kúrú wà láwù kan fún wọn. Oore inú kúrú wà láwù náà, Ọlọ́run jẹ́ kó máa bá wọn, Ọlọ́run jẹ́ kó bá àwọn ọmọ wọn, Ọlọ́run jẹ́ kó bá àwọn aya wọn. Ọlọ́run bá ìlú Belfast tí wọ́n lọ ṣe nǹkan, Ọlọ́run má ṣàṣe ní ìrọ̀rùn fún wọn bẹ́ẹ̀. Ọlọ́run bá padà sí Dublin, Ọlọ́run má ṣàṣe ní ìrọ̀rùn fún wọn. Ọlọ́run Ànábì náà lọ́dọ̀ Ọlọ́run, bismillahir Rahmanir rahim, qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahad. Àwọn sẹ́yìn ìdáwà wọn pẹ́ díẹ̀ kan tó dé, alhamdulilayi. Tí àwọn ẹ̀dẹ̀ fẹ́ gbúrò ànábì dáadáa, ẹ lọ sọ́dọ̀ àwọn onítẹ̀ríkà. Àwọn míì kan míì tó ń ṣe ju kán ṣe àsàlátù fún ànábì lọ. Wọ́n wá fún wọn ní ààyè àdẹ̀ níṣẹ́ lórí ìjókòó, á bá wọn jó sọ̀tún, á bá wọn jó sọ̀sìn, wọ́n bá yin ànábì lónìí. Kọlọmọṣà wọlé ànábì náà, kọlọmọṣà àgbà fún Ọlọ́run ọba. Tí wọ́n bá ti wá ṣe yẹn tán, àwọn náà ibù wa wá bá gbọ́ owó lọ́wọ́ yín. Ẹ̀rí ibi tá à ń wò yìí ó kákò fún wa púpọ̀ gan, a fẹ́ jẹ́ kó expand gan, a dẹ̀ mọ̀ pé a máa pa €20,000 níbàyí lónìí. Kọlọmọṣà ṣe lọ́rùn fún Ọlọ́run ọba.
Ọba tó wá gbé dáwà kalẹ̀, Ọlọ́run ò ní tù. Èèyàn náà ò ní tù. Mọ̀nàfìkì ò ní tù. Agbọ́ ìsọ yìí ò ní tù. Onínúnibíni ò ní tù. Onílara ò ní tù. Àlùbáríkà Sayyidil Wujudi Muhammadu Rasulullah. Alhaji Obitayo, inú mi dùn láti rí wọn torí pé bàbá ti jókòó lé. Ọ̀pọ̀lọpọ̀ ló jókòó lé, kí ló dé tẹ jókòó lé? Islam yìí, ibi tá à ń lọ mọ́tò ò débẹ̀, aeroplane ò débẹ̀. Ọlọ́run ò dẹ̀ kọ lẹ́tà sí wa pé jọba yìí ló fẹ́ yà. Kí ló wá dé tá a wá mójútó ẹ̀sìn àti ìwà? Ta ló mọ̀?
A ní kàmúra ká ṣẹ̀sìn dáadáa.
Kámúra ká ṣẹ̀sìn dáadáa o.
Kàmúra ká ṣẹ̀sìn dáadáa.
Ẹ jẹ́ àmúra ká ṣe ẹ̀sìn dáadáa. Irú àyè ní ẹ̀yin ìyá tẹ́ jókòó lẹ́yìn yẹn, iṣẹ́ tẹ́ gbé Fèmí àjọ máa ṣe ni.
Masha Allah.
Nítorí pé Medina Kaola tá à ń lọ lọ́dọọdún, ìyìn ànábì ló máa ń pọ̀ jù bí mọ́lùdí.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n á yin ànábì. Wọ́n gbogbo oníkálukú á máa yin ànábì gẹ́gẹ́ bí bó ti ṣe ní agbára mọ́. Ọlọ́run wá fún wa ní material nínú Islam. But we don't make use of our materials. Ẹlòmíràn àwọn pé àti tí bá kọrin sí wọn lè ní kinní kan. Kọrin, kọrin fọlọ́run. Nítorí pé orin tó ń kọ yẹn ẹ̀sìn kan ni. Ó mọ̀ bóyá èyí tó ń kọ yẹn gangan nínú mọ̀láìkà ń dùn sí. Ó mọ̀ bóyá èyí tó ń ṣe yẹn gangan lẹ́lòmí. Nígbà tí mo wà ní kékeré tí bá ń kọrin, èmi á kàn jókòó, mo kàn ń kọrin tèmi ni. Bàǹkì ó wà níbi ẹ̀gbẹ́ ilé wa, tí bá ti ń fọṣọ báyìí, màá kàn máa kọrin gbogbo àwọn orin tó ń jáde nínú késẹ̀tì ńgbà náà. Èmi á kàn máa kọ tèmi ni. Tí bá ti wá ṣe tán tí mo dìde o, bàǹkì á ní, "Ah, Ṣadé o ṣé o, mo ti ń gbádùn ẹ látàárọ̀." Tí ò bá gbóhùn pé mò ń kọrin mọ́ ló máa mọ̀ pé mo ti parí aṣọ tí mò ń fọ̀. Àṣeyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ ibì kan tó ń gbọ́ ohùn mi bí èmi ṣe ń kọ, tèmi ò sì mọ̀. So àìmọye nǹkan míì tá à ń ṣe nínú ẹ̀sìn, àwọn Christian wọ́n á ní pé wọ́n fẹ́ ṣe song of praise. Song of praise ti wá dà. Tàbá rẹ́ni tó ń kọrin, tó ń fi ohùn yìn Ọlọ́run, ẹlòmíì gá wá mú ẹ̀ta inú. Á ní kí ló ń kọ? Ìwọ náà bọ̀ ta kò kọ. Ìwọ náà bọ̀ ta kò kọ. Ẹ jẹ́ káwa náà, ẹ jẹ́ á dúró dáadáa, ẹ jẹ́ ká ní kwaya nínú ìjọ wa.
Wọ́n ní gbogbo ohun tẹ́ ẹ bá ní kẹ́ ẹ fi gbọ́ lọ́hún ga kì í ṣowó nìkan.
Ẹ jẹ́ á ní kwaya nínú ìjọ wa. Ẹ fi orin Islam, ẹ fi kọ́ àwọn ọmọ kéékèèké. Ẹ fi orin ẹ̀sìn, ẹ jẹ́ fi kọ́ àwọn ọmọ wa. Ẹ jẹ́ kọ́ àwọn ọmọ Christian á ní, "Oh, sing, oh, sing, oh, praise the Lord." Wọ́n dẹ̀ máa kọrin yẹn, inú wọn dẹ̀ ń dùn.
Single, single, praise Allah.
Bó kí ló dé táwa ò ṣe léyìí? Ẹ jẹ́ á gbìyànjú, ẹ dìde, ẹ dìde.
Mi ò
Mo wá mi ò rí o, mo máa wá rú ànábì, mo wá mi.
rí o,
Mo ní mo dé Ṣókótó,
mo wá mi ò rí,
mo wá mi ò rí. Mo dé Káfáńṣá, mo wá mi ò rí.
mo wá
Mo tún wo wájú ayé, mo wá mi ò rí. Mo tún wá ẹ̀kúlé ayé, mo wá mi ò rí. Mo wá mi ò rí o, mo wá mi ò rí o. Mo máa wá rú ànábì, mo wá mi
mi ò rí o.
Ọ̀tọ̀ lórí Egbin Ọlá Tọ́ha Yasin. Mo wà ní orí, mo wà ní orí, mo máa wá rú ànábì.
Bàbá Fátímà.
Mo máa wá rú Rọ̀súlù.
Mo wà ní orí o.
Òjíṣẹ́ ńlá gbọ́ mi.
Ànábì gbà wá mi.
Òjíṣẹ́ ńlá gbọ́ mi.
Ànábì gbà wá mi.
Mo ní ẹni ò bá gbọ́wọ́ ẹni ò là níwájú Olúwa.
Ànábì gbà wá mi.
Máa filé ayé dààmú mi.
Ànábì gbà wá mi.
Má fọmọ tí mo bí dààmú mi.
Rasulu gbà wá mi.
Ó dàpọ̀ ara dá àwọn ọmọ ìyá Ànábì Muhammad. Tẹ bá mọ ìyá Ànábì Muhammad. Bí ẹ ti ń mì sọ́tún.
Alẹ́ ni ò bá gbọ́ níwájú Olúwa.
Ẹ mọ̀ mì sósì. Mo wá fẹ́ rí dọ́là yín, mo fẹ́ rí owó yín. Mo fẹ́ rí ọwọ́ yín lókè, máa bá mi yìn Ànábì. Nítorí pé èmi ò lẹ́ni méjì tí ó ṣì pè mí. Mo lọ bí iṣẹ́ látàná, mo ti dé. Ẹ máa náwó fún Ànábì. Ó wá yẹ kí n jókòó lé wa láì mi tí jẹun tí mo fi débì. Kò dẹ̀ sí nǹkan méjì tó gbé mi wájú Ànábì mọ́. Ìfẹ́ Ànábì lèmi ń bá kiri ayé. Ohun tí ó wàá yọ ìfẹ́ Ànábì kó lọ́kàn mi, àdánwò náà ò ní dé bá mi tọmọtọmọ àti gbogbo wa.
Àtẹ̀mí náà Ọlọ́run.
Muhammadu Miftahu Futuwati Sayyidi.
Sallallahu alayhi wa sallam.
Wáàtí mi sílkì rúsìlì àti mọ̀ mukọ̀dàmá.
Sallallahu alayhi wa sallam.
Bí nọ́là kúlò lẹ́ àbíyá ìmọ̀nà làwọ̀.
Sallallahu alayhi wa sallam.
Bí sinatìlẹ̀ àdàràtò wákìrì wá sí ma. Rasulu minal mọ́lá. Wa Adamu lam yakun.
Sallallahu
Wa yabqa rasulan daima wa mu'azzama.
Sallallahu alayhi wa
Fanashiyatu kansiyati le aki wadau.
Sallallahu alayhi wa sallam.
Litaka atana qasima wa muqazzama.
Sallallahu alayhi wa sallam.
Fahayu jami rusli ayu Muhammadi.
Sallallahu alayhi wa sallam.
Faminu ilayhim kulu shani Muhammama.
Alayhi wa sallam.
Mawaibul Rabbul Arishi to'a Muhammadu.
Sallallahu alayhi wa sallam. Sallallahu
Waramatu wa rahimi fakirima. Bashirun nazirun.
sallallahu
Muqsitu wa qasimun.
sallallahu alayhi
Jawadun karimun bastu kafi mufima.
sallallahu
Ẹ jẹ́ ṣe la ìlà. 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 Èmi ṣe la ìlà. Ìwọ ṣe la ìlà. Àwa ṣe la ìlà. Ẹni ṣe la ìlà. Tó tún mọ̀ la ìlà. Ayé rẹ̀ yóò dùn gan la. Ọ̀run rẹ̀ yóò dùn gan. Allahu Allah, Allah, oya Allahu Allah, Allah, mo ní Allahu Allah, ẹ̀yin ọkùnrin Allahu Allah, ẹ̀yin obìnrin Allahu Allah.
Allahu Allah.
La ilaha illallah
Muhammadu Rasulullah.
La ilaha illallah
Muhammadu Rasulullah.
La ilaha illallah Muhammadu Rasulullah.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Ijó àṣekèrè ìlàlá àṣekèrè àṣekèrè ojú ti Kollington lọ, ojú ti Sàláwà lọ, ojú ti Pàṣúmà lọ. Ìjọ tí ó gbẹ̀yìn ayé, ọjọ́ tí kò ní sówó, ọjọ́ tí kò ní sílé, ọjọ́ tí kò ní sẹ́bí, awakú láhìláhìlá. Ìlàlá àlá àlá aláyà Allahu ya Allah. Allah ya Allahu ya Allah. Àní ya bismillah, ya bismillah.
Bismillah, ya bismillah.
Mo ní ẹ má má ṣe jẹ́ kó rẹ̀ yín ya Allah. Wọ́n sì ń gbé ìyàn dání. Àsìkò àsìkiri làwa wáyé. Ya wàhálà àlà àlà. Rọ́bùnà àlà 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 rọ́bùnà àlà àlà rọ́bùnà àlà àlà. Yabare àmọ́ sí sáàtì yabare àmọ́ kọ́ọ̀lá. Yegede ń gbọ́wọ́kọ́wọ́ ọwọ́ bàrẹ̀ àmọ́ ni mò ń gbà.
Yegede àgbọ̀wọ́kọ́wọ́ ọwọ́ ni mò ń gbà.
Sẹ́ríkì ń gómọ̀ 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 sàmọ́nì gómọ̀. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ṣòun ló ní ilé ayé. Àsìkò ṣéwú bára mọ́ ṣe bóun ṣáláwá ń lò lọ alálàílà àìlàlà.
Muhammadu Rasulullah.
Alálàílà àìlàlà Muhammadu Rasulullah. Àìlàlà.
Muhammadu Rasulullah.
Alálàílà àìlàlà Muhammadu Rasulullah. Àìlàlà.
Muhammadu Rasulullah.
سيدنا محمد رسول الله عليه السلام. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والهاتف لما ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى حق قدر ومقدار العظيم.
سبق
سبحان ربك رب العزة عما يصفون على المرسلين والحمد لله رب العالمين.
وسلام
تكبير. I love you all for the sake of Allah and
Amina, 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 Àmín kun fayakun, àmín kun fayakun, àmín kun fayakun, Amina, Amina. Wọ́n ní ká wí lápapọ̀ bisimilahi rahman rahim.
Ya Hayyu.
Ya Hayyu.
Ẹ bá nà káànú sí àwọn méjèèjì.
Eléyìí ní kẹ́ ẹ̀ nà index finger yìí ní kẹ́ ẹ̀ nà ya Hayyu. Ya Hayyu.
Ya Qayyum.
Ya Qayyumu.
Ya Hayyu.
Ya Hayyu.
Ya Qayyum.
Ya Qayyumu.
Ya Suli Jalailu.
Ya Suli Jalali.
Wal Ikram.
Wal Ikrami.
Ya Suli Jalailu.
Ya Suli Jalali.
Wal Ikram.
Wal Ikrami.
Ya Latif.
Ya Latifu.
Ya Latifu.
Ya Latifu.
Ya Latifu.
Ya Latifu.
Ya Mujibu.
Ya Mujibu.
Wakodi.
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 Ya Hayyu.
Ya Hayyu.
Ya Qayyum.
Ya Qayyum.
Ya Suli Jalailu.
Ya Suli Jalalu.
Wal Ikram.
Wal Ikrami.
Ya Latifu.
Ya Latifu.
Ya Wadudu.
Ya Wadudu.
Ya Mujibu.
Ya Mujibu.
Wakadi Dahaunaka.
Wakadi Dahaunaka.
Ya Muti.
Ya Muti. Al-Fatiha, Salatul Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim.
Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Allah. Àmín. Kun fayakun.
Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa.
Nasirul haqqi bil haqqi wal hadi ila siratal
mustaqim wa ala alihi wa qadri wa miqdari al-azim. Subhana rabbika
rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Gbogbo iṣẹ́ tó ṣe Mẹ́kà, alhamdulillah, Ọlọ́run fún wa ní gbogbo ṣe. Àṣàárẹ̀ àdẹ̀rí dààmú lọ́hùn. Iṣẹ́ Mẹ́kà náà, a dúpẹ́ fọlọ́run, Ọlọ́run fún wa ṣe, kò nira, ṣùgbọ́n ìdàkejì ẹ̀ náà tún ni Torí tá a bá ro iṣẹ́ Jamrat lásán, ìyẹn nìkan nìkan ó lè yàn sàmọ́. Gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ láti lọ, tó bá plan láti lọ, Ọlọ́run á fi rọ oníkálukú lọ́rùn. Ọlọ́run á dẹ̀ ṣe lálọ́bọ̀ fún wọn. Kọ́lọ́ má wàá ṣe léyìí náà kó má ṣe lálọ́mọ fún wa. Kó jẹ́ káwa náà lè lọ, káwọn ọmọ wa náà lè lọ, àwọn ọkọ wa náà kán lè lọ. Gbogbo ẹni tó bá ń gbèrò láti lọ náà, ìrọ̀rùn ìrọ̀rùn báyìí ló máa já sí fún wọn, inshallah. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọpẹ́ náà ní fọlọ́ pé a lọ láyọ̀ àdẹ̀bọ̀ láyọ̀.
Alhamdulillah.
Kò yí sí ìfẹ́ tí Ọlọ́run ṣe ní ìrọ̀rùn fún wa. Torí bí àáfàá ṣe bá wa sọ̀rọ̀ àti ìyá Princess bẹ̀sọ́ lọ́n gbà fún wa. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo iṣẹ́ náà a rí ṣe pé láyọ̀ àtàlàfíà. Àádógún àárẹ̀ ń bẹ̀.
Alhamdulillah.
Èmi gan ni ìyá nọ́ọ̀sì. Ìyá nọ́ọ̀sì ni tó bá ti tí nǹkan bá oní bá ti ń fẹ́ nìkan náà ẹ lọ pé ìyá nọ́ọ̀sì wà. Bá ti débẹ̀ pé àwọn gbogbo eléyìí tó bá dẹ̀ ti lọ.
A ti lọ àlá.
A ti lọ ọlọ́ọ̀lọ́ náà ni Ìṣọlá tèmi náà.
Adúpẹ́ fọlọ́run.
Nǹkan tó tún wá jọ mí lójú bẹ̀ ni pé ní ọjọ́ ta lọ ṣe tawaf, mo wá àwọn nǹkan kọ́kọ́ ti lọ tó sọ pé àwọn fọkọ kàábà. Ìjọ yẹn inú wa ń bí mi, mo ní àwọn ilé ìfọkọ kàábà. Àwọn tí mo dẹ̀ tẹ̀lé tó jẹ́ pé àwọn ará àgbo kì í fẹ́ kéèyàn. So ọjọ́ ìwọ̀n ajá ìbí náà máa fọkọ kiri yẹn. Bí ìmọ̀ nǹkan tó gbé mi débẹ̀.
Allah.
Mo kàn bára mi bẹ̀ ni pé ìbí náà wá fọkọ kiri yẹn báyìí. Ìgbà tí mo nígbà tí mo tún wá tí mo ṣáà ti fọkọ kàábà ẹ̀ tán pé kí ìdí ẹ̀ tán padà, mi mọ̀ bí mo ṣe fẹ́ jáde. Mo ṣáà wá sọ pé aláwọ̀ aláwọ̀ aláwọ̀, mo kàn rí pé kinní náà kàn yọ mí jáde ni.
Iṣẹ́ Ọlọ́run ni, alhamdulillah.
So àwọn tá a jọ tí wọ́n kó wa lọ yẹn, bí mi ṣe rí wọn mọ́ nìyẹn. Mo ṣáà wá bẹ̀rẹ̀ sí ní rìn tílẹ̀ fi mọ́. Ibẹ̀ mo wà tí ilẹ̀ fi mọ́ jọ yẹn. Nígbà tí mo ṣáà wá mú kíní káàdì òtẹ́ ìwà dání, mo wá lọ bá àwọn oníta sí yẹn pé ẹjọ́ àṣìṣà ni mò ń lọ, ó dẹ̀ mo ní kò sọ kọ̀ọ̀kan lọ́wọ́ mi o. Nígbà bẹ̀ tí bá dé òtẹ́ yẹn pé màá fún yín lówó, ó dẹ̀ wá gbé mi débẹ̀. Ìgbà tí mo wá dé òtẹ́ yẹn, àwọn yẹn náà láwọn ti ń wá mi, mo lémi náà ti ń wá wọn. Bẹ̀ tí inú wá ń bí mi jọ ẹ pé pé pẹ̀lú bó ti ṣe pẹ̀lú inú ṣáà bí mi ṣá. Wọ́n máa yọ ọpẹ́ ya kí ló ń jẹ náà? Iye oyin, mo wá sọ fún iye oyin pé iye oyin tí wọ́n bá ti ń pè wọ́n, ẹ má jí mi o. Bí mo ṣe wà yẹn, má jí mi. Ẹ má jí mi tó bá ti ń pè wọ́n.
Alájà ẹ máa sọ̀rọ̀ lọ.
Nígbà tó bá ti ń
Bẹ́ẹ̀ làlájà wọ́n kọ̀ wọ́n di Muslim.
nígbà tó bá ti ń pè wọ́n pé kọ́ má jí mi o. Ìyá yín bá ní aṣẹ́dẹ̀ tí ń bínú ni ẹ̀ mọ́ mi nọ́ọ̀sì, mo ní mo ti ń bínú. Mo ní torí pé kí ni mo kàn wá bẹ́ẹ̀, mo rìn sílẹ̀ fi mọ́ mi rẹ́ anybody. Wípé mi dẹ̀ mẹ́ni tí mo fẹ́ pè kí ní kankan kan bá ní à kí má bínú. Nǹkan kan mo ní òkè kẹwàá. Ẹ wọ́n pàṣẹ àní fọlọ́run ṣá.
Bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìláì, a sì parí ẹ̀ pẹ̀lú alihamdulilayi.
Alhamdulillahi Rabbil Alamin.
Gbogbo bọ́n ṣe tó lẹ̀, àwọn tó plánù gbogbo ọrọ̀ àdínì tán ṣe lénìí àti àwọn tó wá náà, Ọlọ́run bá kó fìṣọ́ ìránṣẹ́ nìkankan wa. Ọlọ́run jẹ́ abálé wa láyọ̀. Ọlọ́run bá ṣàánú fún wa. Má jà pòfo, má jà ròfo, má jà gúnlẹ̀ sébùté òfo. Ọlọ́run ṣàánú fún wa o. Lọ́dún tó ń bọ̀ kí ojú wa pé kẹ́sẹ̀ tún pèlé. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún wa. Àlùbáríkà iná tẹ̀lé.